Wí ló ti rí, kábíyèsí olójúdó aláyémọrẹ, bẹ́ẹ̀ tí wí ló ti rí.
Sórí àbẹ̀tí ajá mo dé o, ó yẹ jẹ́ mo là ń jẹ o. Yọ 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 yọ, àwọn òsì kọ̀rọ̀ ti wá o, tata gbangba la wá o.
Ọmọ Oníkòyí yẹ́ẹ́s. Bá a bá ṣe ni lórí ọpẹ́ làádá, adúpẹ́ oore ńlá, oore ìdùnnú fọba dániwáyé, ọba tí ń pé kí jíjẹ́ ọmọ jẹ́, kí ṣiṣẹ́ ọmọ ṣẹ́, ọba wímọ̀ yẹ̀wọ̀n asọ̀rọ̀ ṣẹ́, alágbára, ọba tó dá oorun tí kì í sùn. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tó lódùmarè ọba òkè ni a ṣèyí òwú lólódùmarè tí í jẹ́ mímọ́. Bọ́bá pé ká yóò burú fún ni, ta lèèyàn tí ó polódùmarè lẹ́jọ́? Bọ́bá sọ ẹrú dọmọ, ta lèèyàn tí ó béèrè bí ti ń ṣe? Bọ́bá wù ó lè mú alágbára kọ́ tẹ alágbára rì lóye. Olúwa ó ṣé o, lórí oyè ẹjẹmu náà là ń dúpẹ́ lé lórí, bá a ṣe fẹ́ kórí náà lórí. Ó ṣeun adániwáyé, awímọ̀yẹ̀wọ̀n asọ̀rọ̀ṣẹ́, ibi afẹ́gbin lásìlóko ilá ti wù ń bẹ̀. Bàbá wa aláyémọrẹ olójúdó tìlú Ọ̀ṣun, ọba Ọláyínká Ìlúfẹ́mi lóyè àkọ́kọ́, mo wólẹ̀ mọ́ pàgbọ́n mọ́ aláyémọrẹ tìlú Ọ̀ṣun, mo kí baba kẹ́ ẹ pẹ́ láyé kánrin kéṣe. Kábíyèsí, àdúpẹ́ oore lọ́lá adániwáyé, ẹ̀ẹ́nì fàìsàn ló gbà. Bàbá wa Prince Edward Adéolú Jókòtọ́lá, bàbá ọba tó tún jó lórí ọmọ ọba, ẹ ṣeun ṣeun. Ẹ bá ń kí Prince Babátúndé Emmanuel Jókòtọ́lá, bàbá kékeré ìlú Ọ̀ṣun ni mò ń wí. Ẹ ṣé àdúpẹ́ oore, ẹ kú àdúró ti wa ìgbà gbogbo. Mo kí bàbá wa Mọ́gàjí Òdúoyè, bàbá wa Mọ́gàjí àgbà. Mo fi yín kí gbogbo mọ́gàjí nílùú Ọ̀ṣun, gbogbo ìlú mọ̀lẹ́bí pátá náà ni mò ń kí. Mo kí gbogbo baálẹ̀ baálẹ̀ aṣojú aláyémọrẹ, gbogbo òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ láàfin ni mò ń kí. Ẹ ṣeun, ẹ kú àròtì. Gbogbo ẹ̀yin ìjòyè tẹ́ ń bọ́ bá ṣèlú láàfin aláyémọrẹ, ẹ ṣeun ṣeun. Bàbá wa Èsà dàjẹ́, ẹ bá ń kí bàbá Balógun káwọn náà ó gbọ́. Ọ̀tún jagun, mo kí yín, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ọ̀tún Balógun láàfin aláyémọrẹ. Ẹ pé mo ní ẹkú àdúró tí láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí títí tó fi já sáyọ̀ nígbẹ̀yìn. Ìwà ní kọrin ewì kí n má ṣe dúpẹ́ ìwúyè lọ́wọ́ Olúọdẹ, amójú ògùn tí pabìnírè ní bàbá jẹ́. Mo kí bàbá wa kọgun, ẹ ṣé àdúpẹ́, amóríbalẹ̀ nígbàgbà, bàbá lọ́jà in general, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ìyá wa ìyá lọ́jà náà. Mo kí yín o, bá mi olóyè àgbà akéde olórí gàtìdú Ọ̀ṣun ni mò ń kí. Bá mi ẹ̀ṣọ́ kò yí bàbá rìndò láì farakan mi, bàbá ẹjẹ mú agbóyè náà nu, bá mi olóríire lọ́lá dániwáyé, ẹ̀ ní fàìsàn ló gbà. Mr Saliu Ọládìméjì, bàbá rere, ẹni wọ́n fi ń tọrọ alálùbáríkà ni bàbá jẹ́, irú yín ṣọ̀wọ́n láwùjọ àwọn bàbá. Mr Saliu Ọládìméjì, ẹ yanilẹ́nu, ẹ ṣe ni ní kàyéfì. Mo fi yín kí gbogbo àwọn bàbá tí wọ́n ṣaládùúró tì pátápátá. Àyè ní ọgbà mi ìbámọ́ kí gbogbo yín ní kọ̀ọ̀kan jáléjáko, ṣùgbọ́n o gbogbo yín pátá tí wọ́n rántí dárúkọ, gbogbo yín lọ́ba òkè mọ̀. Prince Adémọ́lá Jókòtọ́lá, mo kí yín o. Mo fi yín kí gbogbo ọlọ́mọba tó kù káríkárí. Mr Jẹ́njẹ́lé, mo fi yín kí gbogbo ọlọ́mọdé káàkiri ilẹ̀ aláyémọrẹ. Gbogbo ẹ̀yin agbófinró wa nílùú Ọ̀ṣun, ẹ ṣé o, látòrí DPO tó fi dórí gbogbo ọmọ ẹ̀yìn náà. Ọmọ ọba Ọládélé Ọlásùpọ̀, mo kí yín, adúpẹ́ oore. Ẹ bá ń kí Alhaj Táyọ̀ Pure Water káwọn náà ó gbọ́. Kẹ́ẹ̀sì bá ń kí Alhaj Abdulateef Sanusi, kẹ́ẹ̀sì bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ọpẹ́ wa ò lópin, ọlọ́kànrin kéṣe ni. A tún dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọ Islahudeen. Alhaj Gbadebo Gómàjà, ẹ ṣé adúpẹ́ oore. Bàbá wa Adélẹ́yẹ, wọn ò gbàgbé yín o. Alhaja Balikis Sanusi ńkọ́? Mr Isiaq Yusuf, mo fi yín kí gbogbo IDU pátápátá, gbogbo ẹ̀yin IYF nílùú Ọ̀ṣun, ẹ ṣé adúpẹ́ oore. Gbogbo ẹ̀yin baálé baálé lágbolé kọ̀ọ̀kan làǹkí, ẹ ṣé o, lọ́lá dániwáyé, ẹ̀ ní jìnsí kóòtù ọ̀fìn. Bàbá wa Alhaj Moshood Ọládẹ̀jọ Àlì, ìmáàmù àgbà gbogbo lẹ̀dó pátápátá, mo fi yín kí gbogbo ìmáàmù rátìbí káríkárí tó fi dórí àwọn ọmọ ẹ̀yìn yín pátá porogodo.
Adúpẹ́ lọ́wọ́ ìyálájé, ìyá wa Sídíkàtù, ìyálájé àdínní. Gbogbo ẹ̀yin olùkọ́ iléèwé girama, àwọn olùkọ́ nídùú Ọ̀ṣun High School ni mò ń wí. Ẹ̀yin olùkọ́ láti Success International College ńkọ́? Gbogbo ẹgbẹ́ ajíwárin, ọlọ́kadà, onímọ́tò, ẹ̀ ní ṣíṣe. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ òṣèlú nídùú Ọ̀ṣun, ẹ ṣé, ẹ kú àròtì. Gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ọlọ́gbàjọgbà, ẹ ṣeun ṣeun. Gbogbo ẹgbẹ́ bricklayer nídùú Ọ̀ṣun, ẹ ṣeun, ẹ̀yin náà ò ní kánjú kú. Takọtabo, tewé tàgbà, tónílé tàlejò nígboro ìlú Ọ̀ṣun tí wọ́n ń fẹ́ ti wá, gbogbo yín pátá náà là ń dúpẹ́ lọ́wọ́ yín o. Lọ́lá dániwáyé, ẹ̀ ní mòsì. Aláyémọrẹ Media Team, látòrí Olúwaṣèyí Òkun Oyè, Ultimate Film and Records, àtàwọn tó kù, gbogbo yín ni mò ń kí. Òkè ọmọọba Adẹ́nìkẹ́, Iron Lady ní abẹ́hùn, adúpẹ́ oore. Pásítọ̀ Olúkúnlé, Alhaj Mukaila Oyèbámijí, Bàbá Suliya Renters nílé Awúmọ́kí yín o. Prince Oseni Pa Adékọ́lá Renters ńkọ́? Akí Olókè Bùkún Renters náà. Ẹnjìnìà Mùnírù Àkànó Kúnlé, ọmọ Aláàfin ọ̀run, Ọ̀túnba Mutiu ọkọ arẹwà, Mr Oyèbámijí Mọ̀rúfù ńkọ́? Alhaj Maruf Kọ́ńbọ́ọ̀dùmọ̀. Mo fi yín kí gbogbo àwọn ọ̀dọ́ lágboolé Ẹjẹmu tí wọ́n ṣàdúró tí Ẹjẹmu. Gbogbo ẹ̀yin ọlọ́mọ oṣù àgbà, ọlọ́mọ oṣù kéékèèké, olóbìnrin lé, ológo wẹrẹ, gbogbo ẹ̀yin ẹlẹ́dẹ̀ pátá, ẹ ṣeun, ẹ kú àròtì. Dr. Babatunde Ahmed, pàdípàdé Ọlálékan ṣẹṣẹ ń lọ. Báńkì Taofik, Bàbá Fawaz kó náà ó gbọ́. Akeem ọ̀rọ̀ wọn ò gbàgbé yín o. Mr Yakubu tí jábíọ́dún, Gbọ́njúbọ́lá Mídùn ńkọ́? Nurudeen Àdìsá, gbogbo ẹni mo rántí dárúkọ àtàwọn èèyàn tí ń rántí, ẹ dákun, ẹ má fi ṣèbínú. Olódùmarè ló pé tán, Olúwa lọ́lọ́pẹ́, òun lọ́bẹ̀ lẹ́sàn tó máa san kó wá lẹ́sàn tó ṣe. Ìdààmú òsì ní jẹ́ ti yín o, ẹ̀ ní tẹni àgbégbìn. Kí n tó kẹ́rù sọ́kọ̀ pélé yá, ẹ jẹ́ kí bàbá olóyè gangan kú oríire. Chief Tajudeen Adébáyọ̀ Abdulganiyu ni mò ń wí. Ẹjẹ̀mú àgbà oyè, bàbá olóríire, àjẹgbó àjẹtọ́ lóye ìyá jẹ́. Ewé oyè ò ní fọyín lórí, ìlẹ̀kẹ̀ oyè ò ní gbóná lọ́rùn bàbá. Àsìkò tẹ́ ẹ joyè yìí, ilé Ẹjẹmú á túbọ̀ wà nípò àgbà. Chief Tajudeen Ẹjẹmú àgbóyè, gbọ́ sọ̀hún o. Ẹ káre ẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ọfà yẹn bí ńlọ́lú, ọmọ ọlọ́ta ẹ̀gbin, ọmọ alérí ikúdogun òtòǹpòrò wọ́dún ọlọ́tẹ̀. Ẹ̀yin lọ́mọ ogun lọ́sàn-án, ọmọ olè lóru, ọmọ olè tí kì í wàásù wọn kì í yàgbàdo, àfobìnrin rọgbọdọ tó dára bí egbin ni wọ́n jí gbé lọ. Ogun àjàwẹ̀yìn ló múlé Oníkòyí wù mí gbé, ogun ojoojúmọ́ ló múlé bàbá yín sú mi lọ. Ẹ̀sọ́ màsà kógun ó má rẹ̀yìn là á gbọ́. Ọjọ́ ẹ bá ti ságun ní tẹ̀yìn pòfo lójú ogun. Ìkòyí ẹ̀sọ́, ọmọ àwọ̀ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Chief Tajudeen Abdulgani, ọmọ akórógun jóná ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ọ̀kàrẹ̀ ọmọ kúlódò, ọmọ kú lómi lómi, tapótapó lẹ́sìn dẹ́rù ogun bá ní. Ìkòyí sùn, wọ́n ṣe bí kúkú ní Ìkòyí kú. Ọ̀kàrẹ̀ ọmọ agbọ̀n tó bẹ́lẹ̀ jà. Àbọ̀rẹ́ tónílé tàlejò, ká mọ̀ kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan ní kò yí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ sọ. Èmi lẹ̀bìtì tí ń yapọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yapa láìgbọ́ràn.